Bismillahir Rahmanir Rahim. Ẹ káàsán, kúrọ̀lẹ́, káalẹ́, ṣàlàáfíà lẹ wà. Gẹ́gẹ́ bí èmi On Point by Two ṣe wà lẹ́ni, thank you for subscribing. Ẹ̀yin tí ẹ tí bá mi subscribe, ẹ bá mi subscribe. Àwẹ̀ ti fẹ́ dé, ó ti wọlé tán. Yes. So èyí tó kù, ẹ̀yin ọkọ àtìyàwó, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ ara yín, ẹ nífẹ̀ẹ́ ara yín, because ìwà sí yín nìsín ní a fi dáná fún yín dáadáa o. Ìwà sí yín nìsín, ṣé ẹ mọ̀ pé tá bá ti bẹ̀rẹ̀ àwẹ̀ gangan gangan, tiredness ń bí pé kí ẹ mọ sáré ṣe, kí ẹ mọ sáré wẹ̀ jánábà, kí nìyẹn ò kí ń dùn. Ẹ jẹ́ ká ṣe wọ́n bàtà, ẹ jẹ́ ká ṣe rush rush ẹ̀ nísìn. Tó bá wu Ọlọ́run, a lè wá fi gbogbo 30 days yẹn gan ká fi sẹ́ra pátápátá. But ìyẹn ò sọ wípé ìwọ ọkùnrin tó bá desire rẹ̀ o, àbí obìnrin tó bá desire rẹ̀ o, kẹ́ mọ̀ mọ̀ ṣe nígbà tẹ́ bá kí aṣámú àti wítìrì, tẹ́ bá kí tán pátápátá lálẹ́, tẹ́ bá ní energy. Ṣé ẹ mọ̀ pé ìgbà mi kò kí ń fẹ́ sí irú energy báyìí la fi sọ wípé ẹ jẹ́ ká ṣe mọ́ra wọn kánmọ́ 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 kánmọ́. Yes, ká ṣe mọ́ra wọn kánmọ́ kánmọ́ kánmọ́. Irú ọ̀rọ̀ báyìí máa ń fún mi On Point ní energy, ó máa ń fún mi ní energy sórí eyín bẹ́ẹ̀. So eléyìí ti tèmi mo fẹ́ sọ lórí, ó dáwọ́ lórí àwọn tó níyàwó púpọ̀, ìyàwó méjì, ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin. Ṣó yé yín? Mo fẹ́ sọ, ẹ níyàwó, obìnrin tí ìmí ti dàgbà, ẹ ẹsẹ̀ fẹ́ kan àbẹ́ ẹ fẹ́ fẹ́ kan. Abẹ́ obìnrin to many ọkùnrin the same thing ni, to many obìnrin ọkùnrin the same thing ni. But irú àwa tá a wá jẹ́ therapist báyìí, ṣó yé yín? Àwa mọ̀ pé bambanci wà. Bambanci yẹn mean difference wà. Obìnrin tó ti bímọ rí, definitely ara rẹ̀ ò lè contrast, kò lè kóra jọ bí ọmọ kékeré tẹ̀ ẹsẹ̀ fẹ́. Èèyàn bímọ mẹ́rin kò lè dàbí èèyàn tó bímọ méjì. Bí èèyàn ṣe ń bímọ sí ni ara ṣe ń ṣe kínní. Ó tún wá dáwọ́ lórí bẹ́ẹ̀ ṣe mọ ara tọ́jú sí. Yes, bẹ́ẹ̀ ṣe mọ ara tọ́jú. Ìgbà tẹ́ ẹ bímọ tán, báwo lẹ ṣe tọ́jú ara sí? Ṣé ìwọ wà lára àwọn tó jẹ́ pé o kàn fara rẹ kalẹ̀ lẹ́ ọ̀nà Ọlọ́run máa tọ́jú ẹ̀, àbí kíní kan máa bẹ tọ́jú ẹ̀? Òun ló fà á táwọn mi sọ pé wọ́n máa só látojú ara pàpàpàpà. Nígbà ìbálòpọ̀, báwo lẹ ṣe tọ́jú ara sí? Need fún yín láti mu omi gbóná, omi gbóná, omi gbóná, omi gbóná, kẹ́ fi omi gbóná jó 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 jó, ọṣẹ dúdú tí wọ́n ti kóṣẹ́ sí, kẹ́ fi fọ̀, kí gbogbo ẹ ṣe pámú papọ̀ mọ́ra wọn. Èèyàn tó tọ́jú ara yàtọ̀ sí èèyàn tó tọ́jú ara, ìyẹn kan nìyẹn. Obìnrin tó bá ti wá bímọ rí, ara wọn máa ń dàbí ẹni pé ó fẹ̀ ju èèyàn tó ti bímọ rí lọ. Àǹfààní tí ọkọ ń jẹ lára èèyàn tó ti dàgbà, obìnrin tó ti dàgbà ni pé abẹ́, tí mo bá ní kí n fi gbogbo ẹnu sọ̀rọ̀, yes, abẹ́ òbò obìnrin tó ti dàgbà tó wà nílé, bí ipò ti bímọ, ó tend to, but àwọn obìnrin tó ti dàgbà yẹn tábẹ́ wọn ti fẹ̀ yẹn, àwọn ni wọ́n mọ̀ mọ́kọ́ ṣe jù. Yes, àfiwọ́ tó bá jẹ́ pé obìnrin yẹn ò fẹ́ learn, ó kàn fẹ́, ó fẹ́ máa bínú sọ́kọ rẹ̀. Ẹ, àwọn tó ti wà nílé, tó ti ṣe díẹ̀, tó ti bímọ dáadáa, tó dàbí ẹni pé ẹ̀yin kan sọ pé àwọn ni òbò wọn ti fẹ̀, àwọn ni wọ́n mọ̀ mèrè ṣe. Àwọn ni wọ́n mọ̀ ṣe ọkọ dáadáa. Àwọn ọmọ kékeré tábẹ́ wọn sì fún pọ̀. Àwọn ẹ̀ṣẹ̀ dé ni, wọ́n lè mọ̀ mọ̀ bí wọ́n ṣe maneuver rẹ̀. Àmọ́ àwọn ọmọ kan tó jẹ́ pé àwọn ti lẹ́, wọ́n ti di wá wá tí wọ́n ti mọ gbogbo ẹ ṣe o. Àwọn tí abẹ́ wọn máa ń fún yẹn, àwọn máa ń try láti cover. Àwọn ẹ̀ṣẹ̀ wọlé, wọn ò mọ bí wọ́n ṣe ń ṣeré. So ẹ̀yin ọkọ tẹ́ ẹ fẹ́ rú ìyàwó púpọ̀ báyìí, ẹ̀yin náà lẹ ń jẹ gbogbo oore ọ̀fẹ́ bẹ̀. Kò yẹ kí ẹ pa kan tì fún kan nítorí pé kí ni OBO ń jẹ́. Bí ẹ bá mọ bí wọ́n ṣe ń ṣe, òbòlòbò ń jẹ́, ẹ má pa òbò já létí nítorí ọmọ kékeré tó ṣẹ̀ṣẹ̀ dé. Bambanci náà ni pé èèyàn tó ti bímọ rí, á padà wá bímọ. Ṣé wàá kọ̀ yẹn náà lẹ̀ ni? Ìyàwó mélòó ẹ wá fẹ́ lọ fẹ́? Oore ọ̀fẹ́ lẹ rí gbà tẹ́ ẹ ní òbí tó ti dàgbà ńlé tó dẹ̀ ń ṣe dáadáa. Àwọn òbí tó ti bímọ rí yẹn, àwọn ni wọ́n mọ̀ ṣe jù, àwọn ni wọ́n mọ̀ jù báyìí, àwọn ni wọ́n mọ̀ kákò, wọ́n mọ̀ rún, wọ́n mọ̀ jẹ. Wọ́n mọ ibi tó yẹ tó bá wọlé báyìí, wọ́n mọ bí wọ́n ṣe kákò. Tó bá wọ bíbí àwọn tó ti sán, bí wọ́n ṣe yí fún ẹ, wọ́n ṣe yí jẹ, wàá yí jẹ tán. Òun ló fà tó jẹ́ pé nǹkan gbà mí nínú yín, ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ tètè dà. Ó dẹ̀ ti dàgbà, abẹ́ rẹ̀ sì fẹ̀ torí pé kí ni, ó mọ eré yẹn ṣe, ó mọ ibi tó máa maneuver rẹ̀ sí, ó wíṣù ẹ̀, ó wá ṣẹ̀, ó wí, ó kò tán, ó mọ bó ṣe máa ṣe. Bó sì jẹ́ pé ọkọ onígbàǹgbà náà ni, ó mọ tó jẹ́ pé tá fi dẹ̀, tí ọkọ fi wá ráyè, Fi damira sharp sharp tínú rẹ̀ ó dùn. Bẹ̀yẹn tó ti bímọ rí, abẹ́rẹ́ sì contrast. Ní ẹ bá wọlé kan gbà mí, ẹ tètè mọ damira jàjàjàjàjà. Torí pé kí ni? O ò tí bímọ rí. So ẹ̀yin obìnrin tí ẹ bá gbọ́rú program yìí báyìí tó dàgbà, tó fi pé ọkọ rẹ̀ ò ṣe sí ẹ mọ́ bíi ti tẹ́lẹ̀, nítorí pé o ti dàgbà, o ti bímọ, ìwọ náà o ní láti step up your game. O ní láti step up. Ojoojúmọ́ ló yẹ kẹ́ mọ wising. Obìnrin tó ti bímọ rí, ìgbà wo ló náà ní dàgbà tó náà wá dẹnu kọlẹ̀ lẹ̀? Gbogbo yín ẹ ní láti máa learn láti tó dà kẹ́ fi tọkọ lọ́rùn. Ọkọ náà sì ní in as much tó náà tẹ́ yín lọ́rùn. Ẹ wise up. Total submission is what is good. Ẹ wà submissive, tó yé yín. Ara ọkọ èèyàn ò bá yá, ó yẹ kó affect ìyàwó náà ni. Kí gbogbo ayé mọ̀ pé ah, lóòótọ́ ara ọkọ ẹ̀ ò yá, ó wà remorseful. Ara ọkọ rẹ̀ ò yá, àmọ́ ìwọ ló ń bẹ́ káàkiri gàù gàù gàù. Ìwọ ń lọ bàbá lágbájá, bàbá tàkọ́tẹ̀gẹ̀, bọ̀dá lágbájá, gbogbo wọn ló ti bẹ́ ẹ̀sùn tán torí pé ara ọkọ rẹ̀ ò yá. Ẹ bẹ̀rù, ẹ bẹ̀rù kan tó ń jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni à ń pè ní ìgbéyàwó? Àwọn Kristẹni máa ń sọ pé for better for worse. Ṣé for better for worse pé tọkọ rẹ̀ ò bá ti, ara rẹ̀ ò bá ti yá, kó mọ bá gbogbo àwọn bàbá lágbájá sùn ni, àwọn bọ̀dá gbogbo àdúgbò? Jẹ́ ẹ wà remorseful, ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi ẹ ṣe hypocrite. If worse come to the worst, igbó rere, ọ̀nà jíjìn, ọ̀nà jíjìn. Ṣó yé yín? Bẹ́ẹ̀ síbẹ̀síbẹ̀ náà ẹ mọ́ tọrọ àtibọ̀tán torí pé kí ni àwọn ọmọ wà nílẹ̀. Lórí ti tèní ni pé ìyàtọ̀ OBO, obìnrin tó ti dàgbà àti obìnrin tó sì kéré, ẹ̀yin ọkọ lẹ wà ní middle, ẹ maneuver ẹ, ẹ enjoy. Bó ṣe kéré yẹn, ó ní advantage. Bó ṣe di pé ó fẹ́, ó ti bímọ pẹ́, ó ti pẹ́ pẹ́ pẹ́, ó ní advantage. Ló papọ̀ kó nífẹ̀ẹ́ wọn. Ẹ̀yin ọkọ, ẹ bá ṣe tán, ẹ má mọ̀ sùn lọ kẹ́ work out. Ẹ dì mọ́ ìyàwó yín, ẹ jẹ́ kó mọ̀ tún rántí, kó mọ̀ ṣe rántí yín every time. This is On Point by Two, using my words for others. Láìpẹ́ màá ti ṣe program tó deal pẹ̀lú àwọn ọkùnrin tó máa ń tètè wá. Though a ti ṣe tẹ́lẹ̀. Ṣó yé yín? Assalamu alaikum.